A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a tún ní lónìí, ọjọ́rú ọjọ́ 17 oṣù kínní 2024. A ó máa kà láti inú ìhìnrere tí àti ọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí kínní, bẹ̀rẹ̀ kà láti ẹsẹ̀ 43. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Fi fún wa Ọlọ́run pé nínú ọ̀rọ̀ rẹ a ó mọ òye ìmọ́lẹ̀ tó wà níbẹ̀, a ó sì lè jẹ́ olùṣe ọ̀rọ̀ náà tó bẹ́ẹ̀ tí a ó fi àyè gba ọ̀rọ̀ rẹ nínú ayé wa, torí Jésù Kristi Olúwa wa.
Àmín. Ní ọjọ́ kejì, Jésù ń fẹ́ jáde lọ sí Gálílì. Ó sì rí Fílípì, ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn. Ará Bethsaida ni Fílípì ṣe, ìlú Áńdérù àti Pétérù. Fílípì rí Nàtáníẹ́lì, ó sì wí fún un pé, àwa ti rí ẹni tí Mósè nínú òfin àti àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì, ọmọ Jósẹ́fù. Nàtáníẹ́lì sì wí fún un pé, ohun rere kan á lè ti Násárẹ́tì jáde? Fílípì wí fún un pé, wá wò. Jésù rí Nàtáníẹ́lì, ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí nípa rẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì ní tòótọ́, nínú ẹni tí ẹ̀tàn kò sí. Nàtáníẹ́lì wí fún un pé, níbo ni ìwọ ti mọ̀ mí? Jésù dáhùn, ó sì wí fún un pé, kí Fílípì tó pè ọ́ nígbà tí ìwọ wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ. Nàtáníẹ́lì dáhùn, ó sì wí fún un pé, Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ni ọba Ísírẹ́lì. Jésù dáhùn, ó sì wí fún un pé, nítorí mo wí fún ọ pé mo rí ọ lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ni ìwọ ṣe gbàgbọ́. Ìwọ ó rí ohun tí ó pọ̀ jù wọ̀nyí lọ. Ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin ó rí ọ̀run ṣí sílẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run yìí sì máa gòkè, wọ́n ó sì máa sọ̀kalẹ̀ sórí ènìyàn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lówùúrọ̀ yìí, a ó máa wo ọ̀rọ̀ Ọlọ́run tí ó wí pé ohun rere ti Násárẹ́tì jáde wá. Ohun rere ó ti Násárẹ́tì jáde wá. Ní ibí yìí, bí a bá wò ó, a ó rí i pé Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nípa wípé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà tí a wo ọ̀rọ̀ Ọlọ́run yìí, ohun àkọsílẹ̀ jẹ́ kó yé pé nígbà tí Fílípì rí Nàtáníẹ́lì, ó pè é, ó jẹ́ kó yé pé a ti rí Mèsáyà, èyí tí àkọsílẹ̀ wà nípa rẹ̀ láti ọ̀dọ̀ Mósè pé ó ń bọ̀ wá sínú ayé. Kí ni ìdáhùn Nàtáníẹ́lì?
Ó ní ohun rere á lè ti Násárẹ́tì jáde wá bí?
Èròǹgbà rẹ̀ ni pé tá a bá tiẹ̀ ń sọ pé ẹran ọkàn yàn pa, a máa ṣe bíi tìgbín. Nínú ayé tá a wà yìí, ìbéèrè bẹ́ẹ̀ lè ṣeé ṣe kó jáde sí ènìyàn nígbàkúùgbà.
Bẹ́ẹ̀ni. Nígbà tá a bá ti ròyìn kan pín.
Ohun rere ṣó lè ti Násárẹ́tì jáde wá? Ṣùgbọ́n níbí yìí, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ìlú Násárẹ́tì tí ayé ti pa tì, tí a ò rò pé ohunkóhun lè tibẹ̀ jáde wá. Ọlọ́run sì rántí rẹ̀ sí rere. A sì mú ọba àwọn ọba jáde níbẹ̀. Bàbá, tá a bá tiẹ̀ rẹ́ni tó ń la nǹkan kọjá, bóyá nǹkan ò lọ dáadáa fún, tí tó náà bá worú ọ̀rọ̀ yìí pé ṣé nǹkan rere lè tinú ayé òun ṣẹ̀ lọ́dún yìí bí? Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún wọn bẹ́ẹ̀?
Hallelujah.
Hallelujah.
Ará nínú Olúwa, má rora rẹ pin. Má gbàgbé wípé Ọlọ́run ló lè pa tó sì tún lè jí. Ó lẹ́ni tó lè jí tí ò sẹ́ni tó lè pa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa ń fi ohun rere, ó máa fi ń ra ìgbà padà fún ẹni tá a rò wípé kò sọ́nà àbáyọ fún mọ́. Ọdún 2024 ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tòótọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Kò sì tún tí di pé bóyá ó tún pẹ́.
Kò tí ì pẹ́ jù.
Kò tí ì pẹ́ jù. Torí wípé Ọlọ́run tó ń wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, òun la fẹ́ bá rìnrìn àjò nínú ọdún yìí. Tí Ọlọ́run bá fi wo Násárẹ́tì ìlú kékeré tí ò jẹ́ nǹkan kan, torí gbogbo wọn ń wò wípé Mèsáyà ó ti Jerusalem jáde wá. Ṣùgbọ́n Ọlọ́run lo àkókò náà, ó ní ká gbé Jésù wọ Násárẹ́tì lọ, ká lè sọ wípé ọmọ Násárẹ́tì ni, ará Násárẹ́tì ni.
Kí orúkọ ìlú yẹn kó lè di gbígbéga. Ìtorí rẹ̀ mo ṣe ní kó o má ti rò pin. Orúkọ rẹ yẹn á di gbígbéga. Orúkọ rẹ yẹn á gbọ́ níbi tó dára lọ́dún yìí. Ohun tó rò pé kò dára mọ́ yẹn á di dídára tí ọ̀pọ̀lọpọ̀ wà máa sọ pé báwo ló ti ṣe.
Ṣeun. Ẹ rí i pé òun wọ́n sọ fún wa yìí, Nàtánẹ́lì, Fílípì ní Nàtánẹ́lì, wàá wò ó, ìwọ ló béèrè béèrè, wàá wò ó ohun tí mo rí. Orin kan sọ pé àṣé ohun rere kan létí Násárẹ́tì jáde wá, àṣé Olúwa mi lè ṣohun àrà ńlá fẹ́mi ọmọ rẹ̀, mo dúpẹ́. Lọ́dún yìí márùn rẹ̀ pin. Ẹ jẹ́ kí n yá òyìnbó yìí lò pé that your identity will change for better this year.
Ohun tá a mọ̀ ọ́ mọ̀ á yí padà sí dáradára lọ́dún yìí.
The Lord will locate you for testimony this year.
Ọlọ́run ó bá ọ pàdé fún ẹ̀rí tó tóbi lọ́dún yìí.
So where people have abandoned you, the Lord will cause people to remember you.
Ibi tí àwọn èèyàn ti gbàgbé rẹ, Ọlọ́run á lo àwọn èèyàn láti rántí rẹ fún rere.
Lọ́dún yìí, ntọ́lọ́run ń sọ fún ọ ni pé ohun rere á tinú ayé ọmọ rẹ jáde.
Àmín, àmín.
Á tinú iṣẹ́ rẹ jáde.
Àmín.
Á tinú ẹbí rẹ jáde.
Àmín.
Ohun tó wá dáa ni pé nígbà tó bá jáde tán, àtiwọ́ àtàwọn tó sọ pé kò ní jáde, ayé jọ lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ kí a rántí pé Ọlọ́run lágbára láti mú ohun rere jáde nínú ayé wa.
Láti Násárẹ́tì. Mo fẹ́ fi kún un ní ìparí wípé kí ohun rere náà tó jáde, yọ̀ǹda ayé rẹ pátápátá fún Kristi. Oore ọ̀fẹ́ ìyípadà sí dáradára ó wà nínú Kristi Jésù Kristi nìkan. Látòní lọ, yọ̀ǹda ayé rẹ kí o sì rẹ́ra rẹ sílẹ̀, Ọlọ́run á sì gbé ọ ga.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, lówùúrọ̀ yìí a gbàdúrà pé agbára tí ń tún ìtàn ayé ẹni kọ sí rere, bàbá, jẹ́ kó bà lé ayé wa.
Àmín.
Ìfàmìíràn láti òkè wá tí ń gbé ògo ẹni ga nígbà tí ìrètí ti tán, Ọlọ́run yọ̀ǹda sí ayé wa.
Àmín Jésù.
Ayé wa lọ́dún yìí, jẹ́ kó fi ògo fún ọ.
Àmín.
Èyí ni a bẹ̀bẹ̀ tí a sì tọrọ orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
A sọ pé ẹnì kọ̀ọ̀kan wa, bí a ṣe ń wo ọ̀rọ̀ Ọlọ́run yìí, ẹ jẹ́ ká máa subscribe láti mú kí ó máa tẹ̀síwájú. Bó ṣe ń ṣe yìí, ayé tiẹ̀ náà kò ní sójú kan o.
Àmín Jésù.
Lọ́dún yìí, ayé rẹ̀ á gbé ògo Ọlọ́run jáde.
Àmín.
Àlàáfíà fún yín.
Àmín.